Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èmi ti ń lọ.
Yeah, no problem. Máa bá ẹ. Yeah, you take picture. Go get it. No, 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 no. No, let you.
1-0. Ah, let's go. Yes. Tí èèyàn bá ń win, báwo lèèyàn ṣe máa ń ṣe ná? Winner ooo, winner, winner ooo, winner. Oríyọmí, you don win o. Winner, pátápátá, you go win forever, winner. Ah, ẹ̀ lá ojú kan. Ẹ́ ok, ẹ jẹ́ sílẹ̀ rẹ̀. Ẹ̀ lá ojú kan. Ok, ó ti zẹ̀. Ẹ̀yin tèmi, ó ṣe kí ni? Ó ti zẹ̀. Ilé ẹjọ́ yẹn lágbára lónìí. Court kí ni ná? Court 2 mọ̀ ni. Court 2, Ọ̀ṣun State High Court, Court 2 tó wà ní Ifẹ̀. Ibẹ̀ ni ìgbẹ́jọ́ yẹn ti wáyé lénìí between Adédoyin, Dr. Abdulrahman Adégòkè Adédoyin and Mr. Oríyọmí Hamzat. Gángan ẹjọ́ tí ó kàn ní ẹjọ́ Adédoyin tó pe Oríyọmí Hamzat, case number, mo ti gbàgbé. Ẹ máa jẹ kòbókò, ẹ máa jẹ kòbókò. Wọ́n ní wàá lókèrè, wọ́n sọ orí lègbé lègbé, orí ló ń ta yín. Ibẹ̀ béèrè pé àbò orí ń ta yín mọ́, ó dà pé orí ló ń ta wọ́n ni. Orí ń ta wọ́n seriously. Orí yẹn dẹ̀ ta wọ́n gan, Ọlọ́run, orí yẹn ta wọ́n gan, bórí ṣe ń ta ṣá. Orí ń ta wọ́n, ó ga gan lé ní o, Ọlọ́run. Ní nǹkan bíi ó ti tóṣù kan náà, ó ti tóṣù kan tí a ti lọ ilé ẹjọ́. Tí ẹ bá gbàgbé, lórí ọ̀rọ̀ Timothy tí wọ́n pa nífọ̀nàfọ̀nsu nílé ìtura Adédoyin tó wà ní Mòró nílé Ifẹ̀. Orí ọ̀rọ̀ yẹn la wà tá à ń béèrè ìdájọ́ òdodo, tá à ń pe gbogbo àwọn ọmọ Nàìjíríà pé ó yá, a gbọ́dọ̀ wòran, ìdájọ́ òdodo ṣe pàtàkì. Kí la fẹ́ ṣe? Ẹ̀yin alágbára, ẹ̀yin onípò, ẹ̀yin èèyàn ńláńlá. Níta àkọ́kọ́ rí ni pé Abdulrahim ọmọ Adédoyin ó ti gbé ẹjọ́, ó ti gbé rọ́, ó sá lọ. Mọ̀ṣúdì náà tí wọ́n ní wọ́n jọ ń sọ operation tó ń ṣiṣẹ́ nílé ìwé Adédoyin, òun náà ti sá lọ, tí wọ́n ní wọ́n jọ ṣiṣẹ́ ni, àtobìnrin kan tí wọ́n ló sun bẹ́ẹ̀dì ná. À ń béèrè ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ní lè béèrè mọ́ lónìí Nítorí pé ẹjọ́ ti wà ní court, torí pé a ní fẹ́ kí wọ́n gba bẹ̀yẹn mú wa. Amòfin, àmọ́ òfin tó gbé gbogbo ẹ̀rọ. Ìbéèrè Oríyọmí ló pọ̀ jù. Inú bá bí Adédoyin, ó bá ní, "Ẹ̀yin agbẹjọ́rò mi, are you sleeping? Are you sleeping? Are you sleeping? Mr. Lawyer, Mr. Lawyer, when Oríyọmí is shouting, Oríyọmí is shouting, shut him up, shut him up." Ṣé rí, kó tó di pé wọ́n lọ court, wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan láti dí pẹ̀lú wa lórí social media, but Ọlọ́run jù wọ́n lọ. Wọ́n ní agbára, wọn rí ṣe gbogbo ìgbìyànjú wọn, wọn rí ṣe. At the end of the day, mo wá sọ fún yín bí pé Adédoyin ti gbé mi lọ kóòtù, bọ́dẹ̀ sí délé ẹjọ́ láì jẹ́ pé mo tiẹ̀ wí àwíjàre tèmi rárá. Bóyá màá lọ fúnra mi ni o, bóyá agbẹjọ́rò ó sojú mi ni o, wọ́n kàn ní ókè, ẹ ti ní kó má sọ̀rọ̀ mọ́, ẹ kó má sọ̀rọ̀ mọ́ náà nu. Níbo wọ́n ti ṣerú ẹ̀? Agbẹjọ́rò mi máa bọ̀. Wọ́n wá níta ní òṣò ń dúró mi mọ́ lọ́lọ́ ni. Onídúró mi, ẹ̀ ṣeun o. Onídúró mi, ẹ̀ ṣeun o. Bó bá ṣènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó bá ṣènìyàn ló dúró ni wọ́n ti jápa. Bó bá ṣènìyàn ló dúró ni wọ́n ti máa ṣìrégún. Mọ́gàjì, kí ló ṣẹlẹ̀? Onídúró mi, ẹ̀ ṣeun o. Ní lọ́ọ̀yà mi, èmi ò dákọ lọ́ọ̀yà tèmi o. Ẹ jẹ́ ń dákọ lọ́ọ̀yà mi. Ẹ tó bá ṣáà ṣeun, ká sọ pé ó ṣeun. Ẹ tó bá ṣe èèyàn kí mọ́tò dákọ lọ́ọ̀yà mi. Ah, ṣúgà máa já báyìí o. Wọ́n mọ̀ ní mọ́ dákọ lọ́ọ̀yà mi. Ẹ̀hìn, lọ́ọ̀yà mi Ridwan Adékúnlé, mo bá gbéwèé lé lọ. Barrister, lọ́ọ̀yà, learned person, ẹ bá mi yẹ kíní ìwọ náà, báwo ló ṣe ń lọ sóyẹ kó rí bẹ́ẹ̀? Wetin be this? Wọ́n bá yẹ̀wò, wọ́n bá gbọ́n òun rẹ̀. Mo mọ lọ́ọ̀yà tó gbé kíní lọ kóòtù náà. He should know better. Tí lọ́ọ̀yà ń ṣe ìgbàṣẹ́ lánàá ni? Ah, ó ti pẹ́ lẹ́nu iṣẹ́. He should know better, he should know better now. Mo ní sọ ti ní chamber. Ah, ó ti ní chamber. A jẹ́ pé Fuji chamber ni. A jẹ́ pé Fuji chamber ní chamber rẹ o, kì í ṣe kò wà lẹ́nàdì. Òun mọ̀ ti pa àwọn kẹ̀kẹ́ yìí, òun ó ti mọ̀ pa Adédoyin, ó ti mọ̀ pa Adédoyin báyìí. Èèyàn ló máa ń dùn yẹn o. Láàrin èmi àti yín, àfẹsẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ni wọ́n bá délé ẹjọ́ o, wọ́n sà file ẹ̀. Ìgbà file ẹ̀, wọ́n bá ní à ẹjọ́ ìlú ọmọ tún ṣe é gbọ́mọ́ ní Ifẹ̀. Wọ́n mọ̀ ti gbé adájọ́ tó dájọ́ lọ Iléṣà. Bó ni adájọ́ tó dájọ́ ṣe di èrò Iléṣà? Tó agbẹjọ́rò mi, wọ́n bá tún lọ Iléṣà pé kíní ìrè o, wọ́n náà tún ti dá padà Òṣogbo, wọ́n dá padà sí Ifẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àgbálẹ̀ ẹjọ́ lọ. Tẹ́ bá rántí pé mo sọ fún yín jọ́nà pé nígbà délé ẹjọ́, adájọ́ ní òun ti dá padà sí ọ̀dọ̀ ọ̀gá àwọn adájọ́ nípínlẹ̀ Ọ̀ṣun, yọ̀ọ̀wẹ́ tí ó ṣe. Ṣùgbọ́n gbà tó di ọ̀sẹ̀ tó lọ, wọ́n pè wá pé ká máa bọ̀ lónìí o, òní nìgbẹ́jọ́ o láàrin Oríyọmí àti Adédoyin o. Àwa náà bá múra gallantly. Ó yá, let's go. Ẹ yà fọ́tò mi, ẹ ṣe bí mo ṣe ń lọ náà, ẹ lè yà bí mo ṣe ń rìn lọ àbí? Ok, àti ṣe báyìí, wọ́n padà báyìí. Ok, ṣé ilé ẹjọ́ yẹn náà ni wọ́n ní this is court two. Ok, agbẹjọ́rò wa wọlé, ẹjọ́ ń lọ, ẹjọ́ ń lọ. Ẹ pè wá, mo ò pè wá. Nígbà mo rí pé ẹjọ́ wa ò tètè bẹ̀rẹ̀ ni mo send ẹ̀ sí ẹ̀yẹ èèyàn pé update o, òní ni ẹjọ́ Adédoyin àti Oríyọmí Hamzat. Ṣé mo pé ẹjọ́ ti di méjì? Adédoyin ìlà wa fẹ̀sùn kàn lórí ikú Timothy àtàwọn èèyàn kan. Àròyé mi ti wá pọ̀ jù, mo rò pé ọ̀rọ̀ mi ó hàn wọ́n létí. Àwọn tí mò ń ṣí, tí mò ń tú yẹn ti pọ̀ jù. They are not comfortable with it.
Wọn like ẹ̀, wọn lè like ẹ̀, wọn dẹ̀ lè like ẹ̀, ọ̀rọ̀ ò dẹ̀ lè jí ká like ẹ̀. At the end of the day, náà ti gbé mi lọ ilé ẹjọ́ nìyẹn. Ẹjọ́ sábẹ̀rẹ̀ lẹ́ni o lódi court. Ẹjọ́ tó kàn ní registrar nìyẹn o. Wọn pè bẹ́ẹ̀ yẹn, inú fíìmù náà ti máa ń pè bẹ́ẹ̀ yẹn. Wọn kì í pè bẹ́ẹ̀ yẹn ilé ẹjọ́ gangan. Mi ìdẹ́lẹ́ sọ bó ṣe pè ilé ẹjọ́ gangan, mi ní sọ kẹ́ mọ́ lọ́ọ́ máa jí ṣe fíìmù. At the end of the day, wọ́n sá bẹ̀rẹ̀, wọ́n pe case. Agbẹjọ́rò mi, Barrister Ridwan Adékúnlé, ó dìde. Ọ̀pọ̀lọpọ̀ rẹ ti ń pè mí pé, "Oh, I like that guy, I like that guy, that your lawyer, that young guy, that your lawyer." Tẹ́ sọ, tẹ́ mọ̀ sọ the other time. Ah, ẹ ti àwọn èèyàn tó ti bá mi sọ̀rọ̀ ó ti pọ̀. Mi ìmọ̀mọ̀ gbé wálé ni torí ìnífẹ́ kéèyàn jí gbé tuwálè. Èèyàn mọ̀ pé màá láìkọ́ ọpọlọ wà ń bẹ̀. Always ready ni. Ẹ bá bọ́ wájú adájọ́. Mo rò pé bí lọ́ọ̀yà yẹn ṣe rí Barrister Ridwan Adékúnlé báyìí, ayé ìjágara ó dùn wọ́n ṣẹjọ́ mọ́ o. Ah, ó ṣe kí ni mọ́ ọ̀ṣẹ́jọ́ eléyìí a ní ìṣẹ́jọ́ mọ́ síbẹ̀ ni mo gbé yín wá. Barrister Ridwan Adékúnlé ní ó ṣe adódò tán tó ní òtútù mú ọ. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, adájọ́ ní ẹ̀sùn tí wọ́n fi kan Oríyọmí Hamzat nípa ọ̀rọ̀ Adédoyin, àwọn struck it out, àwọn struck it out. Ọpẹ́lọpẹ́ inú kan àtọjú àánú tí Barrister Ridwan Adékúnlé ní ìní ò tí ì jẹ́ kí agbẹjọ́rò wọn lọ gba gbọ́múlé láǹtà báyìí. Bá ti lọ́wọ́ gbèsè tó ti ń wò pé kí lòun èdúró sákọ̀ọ́bí òun lòun èdúró ni àbí kejì àbí ilé tó ń kọ́ àbíwo tó ti kó jọ. But apádọ́nù ẹ mọ́ ṣerú ẹ̀ mọ́ o. Tó bá tún dẹ́rú ẹ̀ wò, ó pọ̀ ńlẹ̀ o. Láti sọ fẹ́ èèyàn mi pé ẹ wàá gbọ́n tó pọ̀ sí báyìí. Yes, kò sí restriction mọ́. The only restriction tí mo ní ní ìgbìyànjú mi láti lọ ra yẹ̀bá fún contempt of the court. Mo wá sọ fún yín pé báyìí o, báyìí o, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ilé ẹjọ́ ti ní kí n máa ṣiṣẹ́ mi lọ. Wọn ò fòfin dè mí mọ́, wọ́n sì ti lọ lé bí adìẹ tó jò pa. Ẹ mọ̀ pé òjò ti pé eégún lóde òde ọ̀dà fún wọn. Ìbéèrè àkọ́kọ́, mo ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ náà nìyẹn báyìí o. Ìbéèrè àkọ́kọ́ wá ni pé wọ́n fi ẹ̀sùn kan Adédoyin àtàwọn èèyàn mẹ́fà kan, àbí? Ǹjẹ́ àwọn èèyàn mẹ́fẹ̀ẹ̀fà yẹn ni wọ́n wà nílé ẹjọ́ pẹ̀lú Adédoyin? Abdulrahim ńkọ́ o? Sáà ní wà mọ́ ni. Ìjọba Nàìjíríà ń wá Abdulrahim ni. Kí ló ṣẹlẹ̀? Network ti sá lọ. Ẹ́ ẹ́ sáǹdì ọ̀jáde mọ́ níbi èwo ń bẹ̀?
Ẹ̀wọ̀n ń jáde wá.
Ẹ́ lọ́dọ̀ rẹ àbí? Ó sà ń tẹ̀, ó ń tẹ̀ ní kò lè jáde mọ́. Ó sà ń tẹ̀, ó sà ń tẹ̀, ó sà ń tẹ̀ ní.
Kọ́ àwọn kọ́ tó ń wọlé ni.
Ebi ló tún dún tó tẹ̀ yẹn. Ó dẹ̀ tún sọ̀rọ̀ lọ, ó dẹ̀ ń dún. Má jẹ́ ń bẹ̀rẹ̀ lórí rẹ o. Mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ padà báyìí o. Jẹ́ ń dín pẹ̀lú Raimi ọmọ Adédoyin o àtàwọn ọmọ Súdì o. Lọ́wọ́ tá a wà yìí, ẹ jẹ́ á padà ká gbà pé ìgbẹ́jọ́ ti ń lọ lọ́wọ́ nílé ẹjọ́. Àwọn èèyàn ti ń jẹ́rìí. Nínú àwọn tó jẹ́rìí, ẹ ti gbọ́, Gbadé ti jẹ́rìí. Ó ti sọ bí wọ́n ṣe fi ₦50 million bẹ́ òun, tí wọ́n fi ₦70 million bẹ́ àbúrò ẹ, ìyàwó àbúrò rẹ̀. Wọ́n ti jẹ́rìí. Agbẹjọ́rò, ọlọ́pàá IPO, Inspector Afeez Ọlálẹ́kan àbí Ọláníran, Inspector Afeez Ọláníran, Ọláníran, Ọláníyan, Inspector Afeez Ọláníyan, wọ́n ti jẹ́rìí, wọ́n ti sọ̀rọ̀, wọ́n sọ tójú àwọn tó, wọ́n sọ gbogbo nǹkan ìwọ̀n tí wọ́n lè sọ ń bẹ̀. Kódà wọ́n sọ̀rọ̀ pa CCTV náà wípé wọ́n ní wọ́n ń ṣe renovation lọ́wọ́ ni.
Electricity sì wà, ó ṣiṣẹ́, nǹkan kò ṣe iná. Àwọn wáyà iná tọwọ́ lé, nǹkan kò ṣe wọ́n, gbogbo iná lọ́tàn. Ẹ́ Hmm? Ẹ́ tí ẹ ẹ inspector Afeez Ọláníyàn, wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní tí wọ́n tún wọ́n renovate bẹ̀rẹ̀ lọ́wọ́ wọ́n nígbà táwọn bí wọ́n tán sọ nìyẹn ní CCTV ló fi ní fault tiẹ̀. Àwọn wáyà tẹlifíṣàn àwọn ṣiṣẹ́, àwọn wáyà iná tó kù nílé àwọn ṣiṣẹ́, gbogbo wáyà yòókù nílé, CCTV yẹn nìkan ló ní fault nígbà tí wọ́n ṣe kínní. Wọ́n ṣàlàyé bẹ́ẹ̀, wọ́n ṣàlàyé nípa tí wọ́n pè lẹ́jẹ̀. Wọ́n láwọn sì rí ní ìjọ́dá ń bẹ̀ èyí tán rí pẹ́jẹ̀ ni àwọn tó mọ̀ nípa rẹ̀, wọ́n ti ń ṣe iṣẹ́ lórí ẹ̀. Gbogbo yẹn náà lẹ ti gbọ́. Ẹ tó sọ tán oní autopsy, àwọn náà bọ̀ wá jẹ́rìí, wọ́n sọ ìtọ́jú wọn rí, wọ́n sọ gbogbo ẹ̀. Lẹ́yìn IPO Àbújá náà wà wá gbogbo investigation tí wọ́n ṣe, wọ́n wà kó report ẹ̀ wá, wọ́n ṣe gbogbo ẹ̀ ní ẹjọ́. Adájọ́ yẹn fẹ́ kó yá torí pé ó fẹ́, ó mọ̀ pé ẹ̀yin ọmọ Nàìjíríà nílò ìdájọ́ òdodo. Iṣẹ́ ń lọ lọ́wọ́, ẹ fọkàn balẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọdún ilẹ̀ ń béèrè pé ẹ rí Barrister Fẹ́mi Fálànà, Mr Fẹ́mi Fálànà ní court, pé ṣe mọ́ promise wa pé àwọn ó ṣe kínní ni, àwọn ó ṣe kínní ni. Lóòótọ́ ni wọ́n wá ń represent wọn, ṣùgbọ́n a nígbàgbọ́ pé wọ́n wà, á sì ń retí wọn torí pé ìdúró wọn gan lásán oníṣẹ́ tí ó ṣe fún wa, presence wọn lásán oníṣẹ́ tí ó ṣe fún wa. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n, ẹ bá sọ fún wọn pé ìjọ tí wọ́n bá fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn Adédoyin náà, bí wọ́n ṣe béèrè lọ́wọ́ Gbadé, yóò wù àkọ́jẹ́ pé Barrister Fẹ́mi Fálànà wọ́n wà ń bẹ̀ o. Ọmọ Nàìjíríà fẹ́ kẹ́ wà ń bẹ̀ ìjọ náà. Ẹ dákun, ẹ sà, gbogbo ìgbésẹ̀ tẹ́ bá fẹ́ gbé, afẹ́kẹ́ wà ń bẹ̀ ìjọ náà o. Ọ̀túnla, on the 16, ọ̀túnla ní Wednesday, ọ̀túnla nígbẹ́jọ́ ó bẹ̀rẹ̀ padà, táàtún padà sílé ẹjọ́ tí bá ṣe ń lọ táwọn ibi tó yín létí. Mo rò pé ọ̀túnla ẹni wọ́n ní oní autopsy yóò wá, tó náà wá sọ̀rọ̀ nípa nítorí result tó rí bó ṣe bá òkú Timothy. So àwọn tá a lè sọ fún nípa ilé ẹjọ́ náà ni pé we have the right to give the report of n tó ṣẹlẹ̀ ilé ẹjọ́, but a ní right láti máa sọ pé ó yẹ kádájọ́ ṣe báyìí, ó yẹ kí kinní kan ṣe báyìí. Report tá a lè give òun náà nìyẹn. Gbogbo ẹ̀ láti fi hàn yín, tẹ́yìn náà ń rí. Ní agbára Ọlọ́run, ẹ̀ tún máa rí bó bá ṣe ń lọ. Now, ibi etí ò wá sí ilé ẹjọ́ tá à ń béèrè ni pé where is Abdulrahim Adédoyin, ọmọ Adédoyin tí wọ́n lọ́wọ́ à ń bẹ̀ gangan gbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀? Ọ̀dà, ṣé ó ti sá lọ náà nìyẹn? Sáà lérí ni àwọn kan sọ fún wa pé wà ní Ghana gbà kan, adé Ghana àpadà rí mọ́, ó ti sá kúò. Òun náà ń wò wá bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ní ọjọ́ tí mo lọ sí, tí ọjọ́ àkọ́kọ́ tí a lọ jálù wọ́n nílé ẹjọ́ làbújá, tí wọ́n gbá Adédoyin wá sí court, kán tó struck yẹn out, kán tó gbé mi wọlé sí Òṣogbo níbi tọ́rọ̀ ṣẹlẹ̀ gangan. Ìgbà tí mo dé airport tí mo fẹ́ máa bọ̀, mo rí èèyàn kan tó ju Abdulrahim Adédoyin bí tí mo jókòó sí. Mo ṣáà ń wo bẹ̀, mo ṣáà ń wo bẹ̀. Mo padà wá force láti lọ bẹ́ẹ̀ nìyẹn. Mo dẹ̀ challenge ẹ̀, mo dẹ̀ bá sọ̀rọ̀, mo bí léèrè. Ó dẹ̀ ló ń kọ́ wípé òun máa ń rí mi lórí show àwọn Timothy, Justice for Timothy ló náà fi ń wò mí. Mòmí náà dẹ̀ sọ fún pé torí pé ó jọ Abdulrahim Adédoyin tí ẹ lọ pa Timothy lèmi náà fi ń wò ẹ́. Please, can you bring out any ID card that can identify you as another person, not Abdulrahim Adédoyin? Ó dẹ̀ mú ID card ẹ̀ jáde, ó dẹ̀ fi hàn mí. Mo rí pé kèsè Abdulrahim Adédoyin ni mo fi kúrò mbẹ̀. Tó bá ṣe pò ní wèrè ọ̀pẹ tí wò ń jọ́ náà o, nítorí bá gbà ní fún wọn jókòó tí wọ́n dúró tì ní, wọ́n dúró tì tán ni. Tó ẹjọ́, torí Ọlọ́run, tẹ́ ẹ bá ti rí anywhere, ẹ mọ̀ wulẹ̀ pọ̀ ọlọ́pàá, ẹ pè mí, màá wá bẹ̀. Kódà kó má jẹ́ Nàìjíríà, bẹ́ẹ̀ rí Kútọ́nù, bẹ́ẹ̀ rí Ghana, Abdulrahim ọmọ Adédoyin, ẹ pè mí, ìǹdè bẹ́ẹ̀ á sì mú. Kò sí tí wọ́n ṣẹlẹ̀ bàjẹ́ balẹ̀rù, kò sí kú tí wọ́n pàgbà tá à ní bá polo orí ẹ̀ ń bẹ̀. Mo sọ pé battle to finish ni lórí ọ̀rọ̀ bá mi ṣe lẹ́kọ̀ọ́. Ìdí tàbí ní tíyẹn fi rọrùn díẹ̀ sí eléyìí ni pé driver tí ó wa mọ́tò BRT tó jí bá mi ṣe gbé, tí wọ́n ló jí bá mi ṣe gbé, tí wọ́n lọ ṣe tán ṣe, a rí i pé òun fúnra rẹ̀ kìí ṣe èèyàn ńlá tá a pè yóò rówó ra case. Number one yẹn. Number two ni pé a rí i pé ìjọba ìpínlẹ̀ Èkó, wọ́n take quick action lórí ọ̀rọ̀ yẹn, tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ rọ, tá a tètè ń gbọ́ report, gbogbo ẹ̀ dẹ̀ ń jáde, tí wọ́n dẹ̀ tọ́jú information kankan fún wa. Bó ṣe ń jáde ni wọ́n ń jù ta, bó ṣe ń jáde ni wọ́n ń jù ta. So wọ́n dẹ̀ ti gbé bọ̀bọ̀ yẹn. A ní assurance pé kò ní lọ láì jìyà, yóò dẹ̀ padà, òun náà padà bá lọ ni. Ẹ tó bá pààyàn kan pa á ni. So ìyẹn ni ò jẹ́ kí n pẹ́ lórí ọ̀rọ̀ bá mi ṣe. Ká ní mo ti rí àwọn nǹkan kan tó ti ṣe ni, èmi ò ti kígbe ókè o. Àwọn ọlọ́pàá ti sọ pé driver yẹn ó bá bá mi ṣe ní àjọṣepọ̀ kó tó di pé wọ́n padà pa bá mi ṣe. A dẹ̀ gbọ́ wípé ọmọ obìnrin yẹn ò ní nǹkan kan pẹ̀lú ọkùnrin rí kó tó di time yẹn, pé virgin ni.
Ó sọrú ọmọ tó jẹ́. So tá a bá dákẹ́ lórí ti Timothy, tá a sọ̀rọ̀, ìmí ò tún ṣẹlẹ̀. Tí Bámiṣẹ́ náà tún lélẹ́yìí, tá a bá dákẹ́, ìmí ò ṣẹlẹ̀. Mo rọ ẹ̀yin ọlọ́pàá ẹ, Nàìjíríà ti lè kọjá kéèyàn máa wò pé kéèyàn gbójú o, àwọn lè gbójú o, kéegun ọwọlé kájọ́ mọ̀ gbogbo ara kọ́ ló lè gbà o. Èmi ò lè gbà ń tèmi o. Ẹ̀yin ọlọ́pàá, gbogbo àwọn tí máa wa kẹ̀kẹ́ lọ máa dá oúnjẹ já nǹkan kan fún yàn, ẹ jọ̀ọ́, ẹ máa dá wọn dúró, ẹ máa ṣí ẹ̀yìn kínní wọn kẹ́ ẹ máa yẹ̀ wò, ẹ máa ṣí ẹ̀yìn kínní kẹ́ ẹ máa yẹ̀ wò. Odidi ọmọ nínú kẹ̀kẹ́, ẹ mọ̀ pa, ẹ mọ̀ tí ì pẹ́ ní. Ẹjọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ mọ̀ gbé lọ kóòtù. Ẹ jọ̀ọ́, wọ́n fọ Ọlọ́run bẹ̀ yẹn, tẹ́ ẹ bọ́ ọmọ lẹ́yìn rẹ̀, ẹ mọ̀ gbé lọ kóòtù, ẹ mọ̀ gbé lọ kóòtù. Ẹ bá tọ́jú ẹbí kan, ẹ fún lóúnjẹ, ẹ take care, ẹ sí èsì sí lórí, ẹ sí èsì sí lórí, kẹ́ wá máa bí léèrè ọ̀rọ̀. Yóò jẹ́wọ́ àwọn tí ń ràn. Tí ó bá jẹ́ àwọn olóṣèlú, á jẹ́ àwọn olówó gbó bí àwọn tó pa Timothy. Yóò jẹ́wọ́ àwọn tí wọ́n rán o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ dúró lé lọ́rùn gan ni o, ẹ dúró lé lọ́rùn. Ńgbà tá IPO tàbújá bá dé, wọ́n wàá máa sọ fún wa nípa call log Adédoyin àti call log àwọn yòókù tí wọ́n mú, because we rely so much on the investigation of police. We rely so much on their investigation. They will tell us everything. Ẹ fà wọn àti lọ́ọ̀yà ilé àti ilé ẹjọ́, ilé ẹjọ́ òbí wọn gbogbo ẹ̀, gbogbo ìdáhùn wọn náà là ń mú bá fún yín. Dáàbì pé nínú ìdáhùn tí wọ́n fi Gbadé láti gbọ́ wípé wọ́n fi 50 million wọ́n fi bẹ Gbadé, wọ́n fi 70 million wọ́n fi bẹ ìyàwó Timothy. Wọn mọ àdúrà mọ fàdúró owó ń bẹ̀bẹ̀ bẹ́ẹ̀ yàn ọ̀bá dáràn tí àwọn ìpè kan náà nu. Nítorí wọ́n fọ́ọ̀nì sí wa ni pé nínú àwọn tá a jọ ń ṣe justice for Timothy ìní wọ́n rán. Nínú àwọn tá a jọ ń ṣe justice for Timothy, justice for Timothy, inú wọn ni wọ́n rán.
Ó ti surrender.
Ẹni ẹ surrender.
Ó ti message pé òun mọ̀ pé ó sọ ọ̀rọ̀ yẹn kò yẹ kó lọ sọ́n kóòtù.
Ó sọ fún Un kò ní sọ kóòtù.
Sọ fún mi sílẹ̀.
Ọ̀rọ̀ ló gbogbo record yìí níbẹ̀ lọ́ọ̀ mi, gbogbo record yìí àti track yìí, àmọ́ bí ẹ wà. Gbogbo ẹ̀yin tẹ́ pé bẹ́ẹ̀, tẹ́ sọ bẹ́ẹ̀. Nígbà tí wọ́n kọ́kọ́ pe ìyàwó Timothy, ìyàwó Timothy náà sọ fún wọn pé ókè, táwa bá gbowó sí, kí ni ká sọ f'Oríyọmí tó ti ń ná owó ẹ̀, tó ti ń nára, tó ti ń ṣàì lórí ọ̀rọ̀ yìí àti àwọn èèyàn bẹ́ẹ̀ tí wọ́n pọ̀? Ó bẹ̀rẹ̀ sí dákọ̀ gbogbo àwọn bloggers, gbogbo àwọn broadcasters, àwọn newscasters, media houses. Kí ni ká sọ fún gbogbo wọn? Ó ní tẹ́yìn bá ti withdraw case pé ẹ̀ ṣe mọ́, gbogbo wọn dákẹ́ ni. Oríyọmí ó wà disappointed. Tó bá ti wà disappointed, yóò dùn, yóò dẹ̀ dákẹ́, kò sí tí ó ṣe mọ́. Ẹ̀yin ọlọ́mọ, enjoy ara yín bẹ́ẹ̀, kúkú gba judgement náà ẹ̀, Timothy ò lè wáyé. Look at that. Is the judgment for Timothy alone? The justice we are struggling for, is it for Timothy alone? It's for the generation unborn. Yes, it's for the generation unborn. Àwọn èèyàn lọ́jọ́ ọ̀la ńláńlá, this justice is for them. Tẹ́ẹ̀ tí dáyé, ọmọ tẹ́ẹ̀ tí lóyún ẹ̀, justice for Timothy is for them. Torí injustice lórí ẹnìkan, injustice lórí gbogbo wa ni. So wọ́n ti ṣí èmi lẹ̀ o, ilé ẹjọ́ ti ṣí mi lẹ̀ o. Ẹ bá fi hàn wọ́n ní Iléṣà o, ní Iléṣà, ẹ bá fi sóòyìn àti ẹ̀mọ̀ bọ́yá àwọn tí wọ́n mọ́ ràkà fún Alágòdì, bóyá rú wọn wà ní Iléṣà. Ẹ bá ràkà fún Adédọ́yìn o, ẹ bá ràkà fún akákéńgbé láàárọ̀ kùtùkùtù, kó wá fi po ẹ̀kọ́ sísàn, kó wá gbé mu. Tẹ́ bá ti wá bá ràkà fún lọ́la, kẹ́ẹ̀dọ́gbọ́n fi fóònù hàn pé wọ́n ní wọ́n ń lò sẹ́ǹgbá bọ́ọ̀lù ni, yóò wá rí pé ọkùnrin yìí ni èmi. Ẹ rajà wọ́n tòróró ra fún wọn, tòróró ẹ lọ fi jẹ̀bà nílé sà. Kò yí sí o, kò yí sí o, kò yí sí kéèyàn dìbìtì èèyàn mọ́ ibi tí wọ́n dé èèyàn mọ́ o. Ojú ọmọ gbọ́dọ̀ pa wọ́n, ojú ìpẹ́lẹ̀ wọn. Ọlọ́run òjò gbọ́dọ̀ pa wọ́n o. Wọn ò dẹ̀ gbọ́dọ̀ dágo 6 bọ̀ ń ta. Báago 6 bá ti lù báyìí, wọ́n ó tì. ATM mọ̀ ni wọ́n ṣé bẹ́ẹ̀ ATM ni wọ́n. Awaiting trial, ah, awaiting trial, awaiting trial gan kan wọ́n sì wọ́n lẹ̀ rárá. Inú rí lọ́yẹ̀ wọ́n wà wọ́n bá kàn sójú àánú ni. Àwọn òkè tenant làwọn awaiting trial. Gbogbo kómi ẹ sá ti wọ Black Maria. Ọba àti ẹ̀wà tú ọ́ lẹ̀ láàárọ̀ ọ̀la, ó ti wọ black, ó ti wọ green Maria. Ṣé kò sí mọ́tò yẹn tó jẹ́ black, tó jẹ́ black ni?
Mẹ́ta fi green gbé wọn. Ṣé kí wọ́n lè mọ̀ pé green Maria làwọn wọ, àwọn wọ black Maria? Ẹ green ni wọ́n fi kun prison, green ni. Ok, àǹkó ni wọ́n ti wọ́ sọ fún wọn báyìí o, tí wọ́n ti fún wọn nọ́mbà, wọ́n yà wọn fọ́tò, wọ́n wá gbé sórí system, wọ́n wá program, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wọlé. Slippers náà gbọ́dọ̀ wọlé o, aago gbọ́dọ̀ sí lọ́wọ́ wọn o, kò ní síbẹ̀. Ẹ̀yin èèyàn mi, daily report ló kù báyìí. Wọ́n ti ṣí mi lẹ̀ o, àwa ti win o, a ti win o. Ilé ẹjọ́ ti ní.
Kó tó lọ ṣe.
Kí ni yọ̀rọ̀ tó ń gbà wù nígbà tí kò ṣe ọjọ́ bíi máa ń ṣàn rẹ̀ yọ gbàyè kó tó tọ̀ ni. What are you telling me?
Olówó ló ń ṣẹ̀wọ̀n.
Olówó náà fi ń ṣẹ̀wọ̀n, ọmọlúàbí ló ń ṣègboro. Jókòó síbẹ̀ yẹn, wọ́n mọ̀ lè gbé sí barracks.
Àwọn ọmọ ẹ̀rọ.
Àwọn ọmọ ẹ̀rọ máa barracks. Oní tírélà tó wọ́ wọn lọ.
Lówó wọn lọ. Wọn gbọ́dọ̀ sún sábò.
Ṣé o ti parí? Mo tún padà bọ̀. Kò tí parí o, mo rántí o, mo rántí o. Ah. Pàṣọ tá à ń gbé bọ̀ nìbàdàn. Ṣe ayẹyẹ ọdún kan iléeṣẹ́ rédíò Àgídìgbò, àwa tẹ́ni wọn ọ̀fẹ́ lẹ máa wọlé. Trans Amusement Park lẹ máa lò nìbàdàn. Full security, full security, full security. Ọjọ́ Thursday tó ń bọ̀ yìí ni o, ọjọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.